Kí ni kókó ń tá a fi rán mi sí wa láàárọ̀?
What is the title of our message for today?
Àyànmọ́ rẹ, ọjọ́ ọ̀la rẹ.
Your destiny and your future.
Mo fẹ́ bá wa sọ̀rọ̀ lórí tí wọ́n ń pè ní àyànmọ́
I want to talk about what we call destiny
àti ọjọ́ ọ̀la.
And your future.
Ìgbà mẹ́ta ni ìgbà ẹ̀dá láyé.
Men have three worlds. Three life time.
Ìgbà òwúrọ̀,
In the morning, the afternoon, And the evening.
ọ̀sán àti àṣálẹ́. Ìgbà òwúrọ̀, ọ̀sán àti àṣálẹ́.
The morning, afternoon, And the evening.
Tá a bá wá sọ nípa ọjọ́ ọ̀la,
When we talk about tomorrow,
ó jẹ́ nǹkan tí èèyàn ò tí ì rí,
is what you cannot say
tí èèyàn múra lẹ̀ fún,
and you
tàbí tí èèyàn ń wọ̀nà fún.
Or you are looking towards it.
Kí ni wọ́n ń pè ní àyànmọ́?
What is future? Destiny.
Àyànmọ́ túmọ̀ sí ìpín wa àtọ̀run wá.
Destiny is what we get from heaven.
Ìpín wa àti ọ̀run wá.
Our portion from heaven.
Ohun tí a gbà láti ọ̀dọ̀ ẹlẹ́dàá ayé àti ọ̀run.
What we receive from the Creator.
Ohun tí a fi rán ènìyàn wá sáyé láti wá ṣe.
What man was sent to the world to do.
Àyànmọ́ rere tàbí búburú.
Either good or bad.
Kò sí àyànmọ́ búburú lọ́dọ̀ Ọlọ́run.
There is no bad destiny from God.
Nítorí Bíbélì wí pé ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
Because the Bible says- All that God created, they are good.
Èmi ò gbàgbọ́ pé àyànmọ́ búburú wà lọ́dọ̀ Ọlọ́run.
I do not believe that there is bad destiny.
Ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
All what God created, they are good.
Ìwé Genesis orí 1 ẹsẹ̀ 31.
Genesis chapter 1 verse 31.
Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá.
God saw all that He created, and behold, they were good.
Sì kíyèsí, dáradára ni. Ọlọ́run sì rí ohun gbogbo tí ó dá.
God saw all that He created.
Sì kíyèsí, dáradára ni.
Behold, they were all good.
Níbo ni àyànmọ́ búburú ti wá wá?
Where is the evil destiny come from?
A kúnlẹ̀ níwájú ẹlẹ́dàá, a sì yan ìpín.
We knelt before the Creator and we chose destiny.
Ṣùgbọ́n ibìkan wà tó wà ní agbede méjì ayé àti ọ̀run.
There is in between the earth and the heaven.
Níbi tí àwọn ẹni òkùnkùn ayé tí wọ́n ń bá Sátánì ṣiṣẹ́ tí wọ́n ti yí àyànmọ́ èèyàn padà.
Where the darkness of the world work with the devil to change one's destiny.
Lórúkọ Jésù, yóò sì dára fún wa.
It shall be well with us.
Ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
All that God created are good.
Ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni.
All what God created are
Ẹ jọ̀ọ́, ẹ bá mi ka Bíbélì àbẹ ti kúrò mẹ́sà. Ohun gbogbo tí Ọlọ́run dá ó dáradára ni.
Genesis 1:31.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ó ní àti àṣálẹ́ àti òwúrọ̀ ó di ọjọ́ kẹfà.
Ọjọ́ kẹfà.
Iṣẹ́ ọjọ́ 6 lọ́lọ́run ṣe.
Those are six.
Ó sì sinmi ní ọjọ́ keje.
And he rested the seventh day.
Ọlọ́run dá ohun gbogbo tí ènìyàn nílò
God created all what man needs
kó tó dá ènìyàn ní àwòrán ara rẹ̀.
before creating man in his own image.
Ọlọ́run dá ohun gbogbo tí ó nílò.
God provide all that man needs.
Ẹ bá ka Genesis orí 1 yẹn.
That Genesis chapter 1 verses 26.
Nígbà tó dé ẹsẹ̀ 26. Ọlọ́run ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn
Jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa.
ní àwòrán ara wa.
Gẹ́gẹ́ bí ìrí wa.
Gẹ́gẹ́ bí ìrí wa.
Kí wọn kí ó sì jọba lórí ẹja òkun.
Kí wọ́n máa ṣe kí ni?
Jọba lórí ẹja òkun.
Ọlọ́run dá wa láti jọba, láti ṣàkóso, kì í ṣe láti máa jìyà.
God created us to
Ó ti tó.
Àti lórí ẹyẹ ojú ọ̀run.
Ìjẹ́ ni pé gbogbo ń tọ́lọ́run dá, Ọlọ́run ti dá gbogbo wọn.
Àti lórí ẹranko.
Ó tiẹ̀ ti tó sà. Kó tó dá ènìyàn. Kó tó di pé Ọlọ́run sọ̀rọ̀ mẹ́ẹ̀ẹ́gbẹ́ wá, ẹ jẹ́ ká dá ènìyàn. Ṣùgbọ́n ní orí 2 ẹsẹ̀ 7 ló ti dá ènìyàn. Bíbélì pé Ọlọ́run mú erùpẹ̀ ilẹ̀, ó sì mọ ènìyàn.
God
Ó sì ní ẹ̀mí ìyè sí ọkàn rẹ̀, ènìyàn sì di alààyè ọkàn.
Ó sì di alààyè ọkàn.
Ọlọ́run ti dá ohun gbogbo tá a nílò kó tó dá wa.
God created all that we needed before He created us.
Ìpín wa látọ̀run wá jẹ́ rere.
The portion is good.
Ètò Ọlọ́run ni fún ènìyàn láti jọba, láti ṣàkóso
The plan of God is for man to oversee over all He has created.
lórí ohun gbogbo tí ó dá. Àwọn wo ni wá bá òkùnkùn múlẹ̀ nínú omi tánà ó dà ọ́ láàmú?
Who are those that have covenant with the water and said they will disturb you?
Ohun tí mo ń sọ ni nípa àyànmọ́.
We are talking about destiny.
Àyànmọ́.
Destiny.
Ohun gbogbo tọ́lọ́run dá dáradára ni.
What all God created are of good things.
Ọlọ́run kọ́ ló dá àyànmọ́ búburú sà.
God does not create bad destiny.
Lórúkọ Jésù, ìpín rẹ ò ní burú.
Amen.
Ìpín gbogbo ọkàn tó ń gbọ́ mi kò ní burú lórí ìyá
Àmín Jésù.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, ìrìn àjò ọmọ ènìyàn láti ọ̀run wá sí ayé.
In continuation, the journey of mankind to the world,
Èyí ṣókùnkùn sí ènìyàn.
it is dark to man, but God will put light.
Ṣùgbọ́n Ọlọ́run máa ń tan ìmọ́lẹ̀ sí.
Ọlọ́run máa ń tan ìmọ́lẹ̀ sí.
God will lighten it.
Nígbà tó ti dá ọkùnrin àkọ́kọ́
After he created the first man and the first woman,
àtobìnrin àkọ́kọ́, Ọlọ́run dá wọn.
God created them.
Ọlọ́run dá ẹni àkọ́kọ́ láti inú erùpẹ̀.
He created the first man from dust.
Nígbà tí ó dá obìnrin,
When he will create a woman,
ó yọ egungun ní ìhà ọkùnrin.
he took from the man's rib
Kó má tún jẹ́ pé Ọlọ́run tún ṣẹ̀ṣẹ̀ máa mú yẹ̀pẹ̀ láti máa mọ ènìyàn mọ́.
So as not to use sand again to mold man woman.
Nígbà tó dá wọn, ó ní ká máa bí sí, ká sì máa rẹ̀ sí.
He said they should multiply.
Ká máa gbilẹ̀ lórí ilẹ̀.
They should increase on the land of the living.
Ọlọ́run mú lára egungun ìhà ọkùnrin.
God now took from the man's rib.
Èyí ni wọ́n pè ní sign of reproduction.
Nǹkan tó ń pè ní ìbíni.
Àmì ìkéyàn lè máa bí sí.
To reproduce.
Lẹ́yìn ìgbà tán dẹ́ṣẹ̀ tán ni wọ́n tó mọ ara wọn, ni wọ́n tó bí ọmọ.
After they sin, they know each other. That is when they were able to conceive.
Ìyẹn ni pé wọ́n ní Ádámù, àgbà tí Ádámù mọ aya rẹ̀, ó sì lóyún,
When Adam knew his wife and she was pregnant
ó sì bí ọmọkùnrin àkọ́kọ́, èyí tá à ń pè ní Káínì.
and she gave birth to the first man, that is Cain.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Shall be well with us.
Tá a bá wá ń sọ nípa ìpín ọmọ ènìyàn wá sí ayé, ìrìn àjò sí ayé ó ṣókùnkùn.
When we are talking about the The journey to the world is full of darkness.
Nígbà tí ọkùnrin àti obìnrin bá fẹ́ra wọn,
When man and woman get married to each other,
wọn ò tí ì mọ bí ọjọ́ ọ̀la ìgbéyàwó yẹn ó ṣe rí.
they don't know the future of their marriage.
Wọn ìyẹn ni pé ìrìn àjò tí wọ́n ń rìn yẹn ó ṣókùnkùn.
That journey is full of darkness.
Ọkùnrin ò ní tí ì mọ ìwà ìyàwó, obìnrin ò tí ì mọ ìwà
The man will not know the woman very well, likewise the woman.
Nígbà tí a bá darapọ̀ nínú ìgbéyàwó, nígbà tí wọ́n bá mọ ara wọn,
After they join in marriage and they know each other,
ìgbà yẹn ni oyún ó dé.
That is when the wife will be pregnant.
Kò sí ẹnikẹ́ni tó lè sọ pé ìgbà báyìí lóyún dé.
Nobody can say this is when I conceive.
Ṣùgbọ́n àmì kan yóò fara hàn tóbi yóò fi mọ̀ pé òun ti lóyún.
But the sign will show that the woman will be aware that
Ìṣe obìnrin rẹ̀ yóò sàpamọ́.
she will stop menstruating.
Ìrìn àjò ọmọ ènìyàn láti ayé sí ọ̀run bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Journey of life of mankind to the world, that is how it started.
Láti ọ̀run wá sí ayé, ó ṣókùnkùn gan.
From heaven to the earth is full of darkness.
Ipò ọmọ nínú ìyá rẹ̀.
The position of the baby in the mother's womb.
Ipò tí ọmọ wà nínú ìyá rẹ̀.
The position the baby is in the mother's womb.
Nígbà tí obìnrin bá lóyún,
After the woman conceived,
ìṣe obìnrin rẹ̀ yóò kò ní rí mọ́.
she will stop menstruating.
Nígbà tí ó bá rí ìṣe obìnrin mọ́, a máa ka ọjọ́,
After that, she will now be counting days.
a máa ka oṣù.
She will count months.
Nígbà ó bá yá, yóò di ọmọ nínú ìyá ẹ̀.
After it will turn to a baby.
Kò lè tí ì mọ̀ bọ́kùnrin lòún fẹ́ bí àbóbìnrin.
She will not know if it is a man or
Ṣùgbọ́n Ọlọ́run ẹlẹ́dàá tó rán ènìyàn wá sáyé, ó ti ṣètò ohun gbogbo láti inú wá.
But God the Creator has already arranged everything from inside.
Lórúkọ Jésù, yóò dára fún wa.
Amen.
Ní ìtẹ̀síwájú, ibùdó àyànmọ́.
In continuation, Place of abode.
Ibùdó àyànmọ́.
Abode for destiny.
Ibùdó àyànmọ́.
Abode for destiny is in heaven
Ọ̀run ló wà. Lọ́dọ̀ ẹlẹ́dàá ayé àti ọ̀run.
With the Creator that sent you and I to the world.
Tó rán èmi àti ẹ̀yin wá sáyé. Ọ̀run ní ibùdó àyànmọ́.
Heaven is the abode of destiny.
Níwájú ẹlẹ́dàá ayé àtọ̀run.
In front of the Creator.
Ọlọ́run tó ní ẹ wá, ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa.
God said, "Come and let's make man in our own image."
Nígbà tó dá ènìyàn tán, ó fún wa ní ojú láti fi ríran.
After creating man, He gave us eyes to see.
Ó fún wa ní etí láti fi gbọ́.
He gave us ear to hear.
Ó fún wa ní ihò imú láti fi mí.
He gave us nose to breathe.
Ó fún wa ní ẹnu láti sọ̀rọ̀.
He gave us mouth to talk.
Ó fún wa ní ọwọ́ láti fi ṣiṣẹ́.
He gave us hand to walk.
Ó fún wa ní ẹsẹ̀ láti rìn.
He gave us leg to walk.
Ó fún wa ní ọpọlọ tó yàtọ̀ sí ti ẹranko.
He gave us brain that is different from the animals.
Ìpín rẹ ò burú.
Your portion is not bad.
Àyànmọ́ rẹ ò ní burú.
Your destiny will not be bad also.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, nígbà tí ọmọ bá ń bọ̀ wá sáyé,
In continuation, when a child is being born to the world,
ibùdó ìpínyà
that abode of separation
láti wọnú àyànmọ́,
to go into destiny
agbede méjì ayé àtọ̀run ni sà.
Between the earth and heaven.
Ibùdó ìpínyà láti wọnú àyànmọ́.
That abode of separation to enter into destiny.
Ọmọ ti wà nínú ìyá rẹ̀.
That child is already in that woman's womb.
Okùn kan so ìyá àtọmọ pọ̀
There is a cord that joined the mother and child.
tí wọ́n ń pè ní olubi.
We call it placenta.
Nípasẹ̀ rẹ̀ lọ́mọ ti ń jẹun.
Through that, the child receives it
Ẹ dákun sà, ọmọ tó wà nínú oyún, kí ló ń jẹ?
A child in the womb, what is he or she eating?
Ohun tí ìyá ẹ̀ bá ń jẹ, inú ẹ̀ ló ti ń jẹ.
Whatever the mother is eating, he also take part of it.
Ọmọ náà ṣe ń wẹ̀ nínú àbí kò wẹ̀?
That baby is bathing inside the womb.
Ṣùgbọ́n bá di àkókò láti yẹn ni pé ibùdó ìpínyà.
That abode of separation
Ó wà nínú, ó ń gbé ń bẹ̀.
is living inside.
Ìgbà tó bá ń bọ̀ wá sí ayé,
When the child is coming to the world,
ayé ni ibùdó ìpínyà láti wọnú àyànmọ́.
that life is that abode of separation to enter into destiny.
Nígbà tó bá tó àkókò tó máa ń bọ̀ wá sáyé,
When it is time for that child to be born, the mother will go into labor.
ìyá rẹ̀ ó máa rọbí. Àgọ́ ara rẹ̀ yóò yí padà.
Her body system will change.
Ìṣesí rẹ̀ yóò yí padà.
Her behavior will change.
Àwọn àmì kan máa fara hàn.
There are some signs that will follow.
Gbogbo aláboyún tó ń gbọ́ ọ̀rọ̀ mi, àti tó wojú Olúwa fún ọmọ, àṣẹ ìrọ̀rùn láti lóyún fẹ́ tí ò tí ì wọnú ayé wọn.
Every pregnant woman listening to this word. If you are seeking the face of God, the authority of Amen.
Àṣẹ ìrọ̀rùn fún ìbímọ gbogbo aláboyún kan wọnú ayé wọn.
Amen.
Ìyẹn ni pé ní àkókò yẹn, obìnrin ọmọ bí àgọ́ ara rẹ̀ ó yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀.
At that time, her body system will change.
Ibùdó ìpínyà láti wọnú àyànmọ́.
That is the abode of separation to enter into destiny.
Èyí wà láàrin ìyá àti ọmọ.
This occurs between the mother and child.
Ìṣẹ̀lẹ̀ ọjọ́ ìwásáyé.
That day, that happening on that day.
Ìṣẹ̀lẹ̀ ọjọ́ tí èèyàn ń bọ̀ wá sáyé.
That event of when you are being born.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi láàárọ̀ yìí.
Every soul listening to me.
Ọjọ́ tó ń bọ̀ wá sáyé.
The day you are about to come to the world.
Ọjọ́ tí èmi ń bọ̀ wá sáyé.
The day I was born to the world.
A bá Ọlọ́run sọ̀rọ̀ ogun.
We did not talk to God for battle.
A bá Ọlọ́run sọ̀rọ̀ ìjà.
We didn't talk to God for fire.
A ní ìpín pẹ̀lú ìpọ́njú.
We don't have portion with tribulation.
Ṣùgbọ́n èṣù ṣèkà.
But the devil makes man to fall into trouble.
Ó mú ènìyàn wọnú ìdààmú. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ ìwásáyé mi, àti tó ṣẹlẹ̀ lọ́jọ́ ìwásáyé rẹ, èyí tó ń dènà ògo àyànmọ́ rẹ, agbára ọ̀rọ̀ àṣẹ ọ̀rọ̀ pa wọ́n rẹ́ lóòrọ̀ yìí.
Every event that happened the day you were born, and the day you were born, that is delaying your glorious destiny. Authority destroy them in Jesus' name.
Ayé rẹ ò sì ní wà bákan náà.
Amen.
Ìṣẹ̀lẹ̀ ọjọ́ ìwásáyé.
What the event of the day you were born.
Obìnrin máa ń ma àkókò yẹn fún ìnira.
That woman will experience some changes.
Torí lẹ́yìn ìgbà tí ènìyàn ṣẹ̀ tán,
After man sin,
gbólóhùn kan tí Ọlọ́run sọ fóbìnrin ni pé
one word that was said to that woman that day,
nítorí pé ó ṣe kí ni, ó jẹ èso.
Because you eat the fruit,
Olúwa ní nínú ìpọ́njú ni yóò máa lóyún.
you shall conceive in trouble.
Nínú ìpọ́njú ni yóò máa bímọ.
You shall give birth in pain.
Ọ̀dọ̀ ọkọ rẹ ni ìfẹ́ rẹ yóò máa fà sí.
Your heart will draw to your husband.
Ohun tí Ọlọ́run sọ fóbìnrin nìyẹn.
That is what God told the woman.
Kò sí bí ọmọ ṣe fẹ́ wá sáyé tí obìnrin ò ní máa àkókò yẹn sá.
There is no how a woman will conceive without that woman going through pain.
Ṣùgbọ́n ọ̀rọ̀ wo ló jáde nígbà tó ń bọ̀ wá sáyé?
Which word came when you were being born?
Gbólóhùn wo ló jáde nígbà tá a bí mi?
What sentence came out when I was giving birth to?
Ọ̀rọ̀ ju gbólóhùn lọ sà.
Your word is more than
Gbogbo gbólóhùn òdì tó jáde sí ayé ọkàn tó ń gbọ́ mi, tó sọ ògo rẹ sínú ìgbèkùn ìpọ́njú.
every statement that came out that was Put your glory.
Ọlọ́run ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ pa wọ́n rẹ́ lóòrọ̀.
Àmín Jésù.
Ayé rẹ ò ní wà bákan náà.
Amen.
Àdúrà rẹ ó gbà.
Amen.
Fún àpẹẹrẹ, ó ń sọ nípa ìṣẹ̀lẹ̀ ọjọ́ ìwásáyé.
For example, I'm talking about what happened the day you were born.
Fún àpẹẹrẹ, lórúkọ Jésù yóò dára fún wa.
For example, Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Mo ní àdúrà rẹ yóò gbà.
Amen.
Mo ní àdúrà rẹ yóò gbà.
Amen.
Jábẹ́sì tí a mọ̀ sí ọmọ ìbànújẹ́.
That boy that we know as a sorrowful child,
Ìṣẹ̀lẹ̀ ọjọ́ ìwásáyé.
Event of the day you were born.
Fún àpẹẹrẹ, Jábẹ́sì tí a mọ̀ sí ọmọ ìbànújẹ́.
For example, that boy Jabez that was a sorrowful child.
Ẹ dákun sà, ṣé ìbànújẹ́ lọ́lọ́run fún un látọ̀run?
Did God name him sorrow?
Ẹ dákun sà, ṣé àyànmọ́ àdààmú la fún Jábẹ́sì látọ̀run?
His destiny, was it to be troubled?
Lórúkọ Jésù ò ní dààmú mọ́.
Amen.
Amen.
Àdúrà wa yóò gbà.
Àmín Jésù.
Àyànmọ́ ògo àtọ̀run rẹ̀ wá dára.
His glorious destiny was good.
Ṣùgbọ́n àmì tó farahàn ní ayé màmá ẹ̀ ó mú kó di ọmọ ìbànújẹ́.
But that sign that was manifested in the mother's life made him to be a sorrowful child.
Àkíyèsí ìṣẹ̀lẹ̀ ọjọ́ ìbí.
Let's look at the events that happened that day.
Ìrora ọjọ́ ìwásáyé ọmọ.
The pain that
Jòhánù orí 16 ẹsẹ̀ 21, John 16:21.
John chapter 21.
Nígbà tí obìnrin bá ń rọbí,
Ẹgbọ́n tí Jésù sọ rèé, nígbà tí obìnrin bá ń rọbí.
á ní ìbànújẹ́.
Ẹgbọ́n sà, tí ìyá ẹ̀ fi pè ní ìbànújẹ́ nìyẹn. Ó ní yóò ní ìbànújẹ́. Àyàfi àwọn tó bá ní Jésù. Àyàfi àwọn tí ọ̀rọ̀ Ọlọ́run gbénú ẹ̀. Àyàfi àwọn tí ẹ̀mí mímọ́ bá gbénú wọn.
Except those that the Holy Spirit is in them.
Ó ní tóbìnrin bá ń rọbí yóò ní ìbànújẹ́.
Nítorí tí wákàtí rẹ̀ dé.
Wákàtí àti bímọ dé.
Because our hour is come.
Gbogbo wákàtí tó ti ń lò ń gbọ́ olóyún, wákàtí ìbímọ yẹn yàtọ̀ sá.
The time to deliver is different.
Yes.
Ṣùgbọ́n nígbà tí ó bá bí ọmọ náà tán,
Nígbà tó bá bí ọmọ tán.
òun kì í sì rántí ìrora náà mọ́ fún ayọ̀ nítorí a bí ènìyàn sí ayé.
Ẹ̀gbọ́n sà, ẹ̀gbọ́n sà. Torí pé ìrora ló fi ní ìbànújẹ́.
Because she's in pain, that is why she has sorrow.
Gbogbo ọkàn tó ń gbọ́ mi.
Every soul listening to me,
Ìyá rẹ tó wà láyé, ó yẹ kó tọ́jú ẹ̀.
you have to take care of your mother
Nínú ìwọ̀nba tó o bá ní, ọ̀run ó pèsè fún ọ.
with the little you have. God will provide for you.
Àti bàbá àti ìyá.
Both father and the mother.
Ọjọ́ tó ọmọ bá ń bọ̀ wá sáyé, bàbá ọmọ sáré sọ̀tún, ìyá ọmọ sáré sósì.
The day a child was born, the man will be running helter skelter.
Tí bàbá kan ò bá sọ̀rọ̀, ìyá ó kanra mọ́.
If the man is not careful, the woman will transfer attention.
Ó ní a máa rántí ìrora rẹ̀.
He said she will remember her anguish.
Ṣùgbọ́n tó bá ti bímọ tán, yóò gbàgbé torí a bí ọmọ ènìyàn.
But after she has delivered, she will forget because the joy of a man is born into the world.
Torí a bí ọmọ ènìyàn sí ayé.
Because the man is born into the world.
Ìyẹn ni pé yóò wá kún fún ayọ̀.
She will be full of joy.
Mo gbàdúrà, ìṣòro bayọ̀ yín jẹ́.
Amen.
Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi,
Continuation.
Èkíní ni pé ìrora ìwásáyé ọmọ.
The
Ìkejì, ọ̀rọ̀ òdì tó yọrí sí ègún ló bí àyànmọ́ búburú fún Jábésì.
The negative word that came out as curse and
Ọ̀rọ̀ òdì tó yọrí sí ègún ló bí àyànmọ́ búburú.
the negative word that came out as curse now give birth to bad destiny.
Ohun tí a ní láti ṣe
What we need to do
tá a fi lè bọ́ nínú àyànmọ́ búburú.
so that we can be delivered from bad destiny.
Ohun tí a ní láti ṣe tí àyànmọ́ wa tó fi lè ṣe kéde, tó fi lè tètè wọnú ìṣerere.
What to do so that our destiny will go enter into glorification.
Nígbà tí Jábèsì gbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run, Matthew 11:20, orí ẹ wá sọ́dọ̀ mi.
Say, "Come unto me,
Gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a di ẹrù wíwo lé lórí, èmi ó fi ìsinmi fún ọkàn yín.
all ye that are labor and heavy laden, I will give you rest."
Jábèsì lọ bá ìyá ẹ̀.
Jabez went to meet his mother.
Bí wọ́n bá ń jọba, bí Jábèsì bá débẹ̀, ẹ̀mí ọba yẹn ò lè gùn.
If they are being king there, if Jabez get there, he will not get it.
Torí ìbànújẹ́ la porúkọ rẹ̀.
Because his name is called sorrow.
Tí wọ́n bá ṣègbéyàwó àti ìgbéyàwó, tí Jábèsì bá ti lè attend ibẹ̀, ìgbéyàwó yẹn ó túká.
Any ceremony that he attend will be scattered.
Tí wọ́n bá wá bí ọmọ, tí Jábèsì bá lọ bẹ̀, ọmọ yẹn gan òyìn ni pé kò ní pẹ́ tí yẹn lọ.
If he went to
Ó wá lọ bá yẹ, màmá mi, kí ni mo ṣe?
Say, "Mother, what will I do?"
Ìyá ẹ̀ ní kò sí ń tá a lè ṣe sí i.
Tell you there's nothing you can do.
Torí jọ́ tí mo fẹ́ bí ọ, mo rí tí wọ́n pè ní ìnira àti ìbànújẹ́.
Because the day he was about to give birth to you, she experienced pain and discomfort, sorrow.
Ọ̀run àpò òre tí ó fi ìgbàgbé sí ìbànújẹ́ rẹ̀, ọ̀run jọ̀dá fún ẹ lónìí.
Àmín Jésù.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Amen.
Mo ní àdúrà wa yóò gbà.
Àmín Jésù.
Ohun àkọ́kọ́ tí a láti ṣe, ìgbàgbọ́ nínú Ọlọ́run.
First thing is to have faith in God.
Ìgbàgbọ́ nínú Ọlọ́run.
Faith in God.
Ìkejì, ìgbẹ́kẹ̀lé àti ìrètí nínú Ọlọ́run.
The second one, hope in God. Trust and hope in God.
Ọ̀pọ̀lọpọ̀ ní ò gba Ọlọ́run gbọ́.
Many of us does not trust in God.
Kò sí gbẹ̀kẹ̀lé ẹlòmíì nínú Ọlọ́run mọ́.
Our trust is not in God.
Ẹlòmíì ti sọ̀rètí nù.
Some have lost their hope.
A ní sáyé òun sì lè dààmú báyìí.
Can my life still be better?
Sẹ́mi náà sì lè make ẹ̀?
Can I still make it in this life?
Bí Olúwa ti bẹ tẹ́mi ẹ̀ sí wa.
As God liveth, God heaven said I should tell you,
Ọ̀run ní kí n sọ fún ọ lóòrọ̀ yìí. Pẹ̀lú ọ̀rọ̀ tó ń gbọ́, wàá make ẹ̀.
you will make it in Jesus' name.
Amen.
Òun kejì, òun kẹta, wíwá ojú Olúwa nínú àdúrà àti àwẹ̀.
The third one, seeking the face of God through prayer and fasting.
Wíwá ojú Olúwa nínú àdúrà àti àwẹ̀.
Seeking the face of God through prayer and fasting.
Ìkẹrin, bíbéèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
The fourth one, asking for what we want from God.
Bíbéèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Asking for what we want from God.
Hallelujah dáadáa.
Hallelujah.
Bíbéèrè ohun tí a fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Asking for what we want from God.
Jábèsì lọ bá ìyá rẹ̀.
Jabez went to his mother.
Ìyá rẹ̀ ní kò sí dá sí sọ́rọ̀ rẹ̀.
Said, "There's nothing we can do.
Ọjọ́ tí mo bí ọmọ sọ ọ́ ní ìbànújẹ́.
The day I gave birth to you, I name you sorrow."
Hallelujah dáadáa.
Hallelujah.
Inú ọ̀rọ̀ yìí la ti fẹ́ gbàdúrà láàárọ̀ yìí.
We want to pray in that word.
Ẹ bá mi lọ sínú ìwé Kíróníkù kẹrin.
Let's go to book of Chronicles chapter 4, chapter 9 to 10.
Kíróníkù kìíní orí ìkẹrin. Ẹsẹ̀ 9 sí 10. Nígbà tí Jábèsì gbọ́ pé ẹ wá sọ́dọ̀ mi, ó wá lọ bá Ọlọ́run.
He went to God.
Olúwa òkúta tí yẹ ní òsì tán lè ṣe.
When the mother said there's nothing we can do, we want to do what he did.
Tó ṣe lọ́jọ́ yẹn la fẹ́ ṣe lóòrọ̀ yìí. Ẹ gbọ́, wọ́n ní Jábèsì ṣe ọlọ́lá
Ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pe orúkọ rẹ̀ ní Jábèsì.
Ìyá rẹ̀ pé orúkọ rẹ̀ ní Jábèsì.
Wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbìnújẹ́.
Ẹ jọ̀ọ́ sà, Àyànmọ́ ọlá ló mú wá látọ̀run sà.
He came with an honorable destiny.
Ipò ńlá la yàn fún látọ̀run sà.
He was to be an honorable person.
Ṣùgbọ́n ìyá ẹ̀ pe orúkọ ẹ̀ ní ìbànújẹ́.
But the mother called him sorrow.
Kó tó di ọlọ́lá, nǹkan mẹ́rin tí mo kà á lẹ̀ yìí lónìí.
Before he was honorable,
Ó sátọ̀ Ọlọ́run lọ ní sà.
He went to God.
Kó tó di kó lọ́lá ju àwọn arákùnrin ẹ̀ lọ.
Before he was honored.
Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì.
Jábẹ́sì ké pe Ọlọ́run Ísírẹ́lì.
Wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́.
Wípé Hallelujah dáadáa.
Ó sì sọ agbègbè mi di ńlá.
Ìwọ ìbá jẹ́ bùkún mi tòótọ́ kó ṣàgbègbè mi di ńlá.
Kí ọwọ́ rẹ kí ó wà pẹ̀lú mi. Àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi. Kí èmi má sì rí ìbànújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ.
Hallelujah.
Hallelujah.
Jábẹ́sì wá tọ̀ Jésù wá.
And Jabez go to God.
Ó wá bẹ̀rẹ̀ sí gbàdúrà.
He was praying.
Àdúrà tó gbà lọ́jọ́ yẹn náà la fẹ́ gbà lóòrọ̀ yìí.
We are going to render that same prayer today.
O gbọ́dọ̀ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run.
You must have faith in God.
O gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run kó o sì ní ìrètí inú rẹ̀.
You must believe and have hope and trust in Him.
O gbọ́dọ̀ wá Olúwa nínú àdúrà àti àwẹ̀ rẹ.
You must seek God in prayer and fasting.
Lẹ́yìn ẹ̀ wá béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
After that, you now ask what you want from God.
Bíbélì wípé Ọlọ́run mú ohun gbogbo tó béèrè ṣẹ.
Bible says God now answered him all of his requests.
Ẹ dákun sà, kì í sọmọ kan ní ìyá Jábèsì bí o.
The mother of Jabez does not give birth to one child.
A ò rí àkọsílẹ̀ orúkọ àwọn ọmọ yòókù.
The others were not recorded.
Ìyá ẹ̀ ní ìbànújẹ́ ní ọmọ jẹ́.
The mother said, "You will be called sorrow."
Ó sì tọ̀ Ọlọ́run tó fún un ní àyànmọ́ látọ̀run lọ.
And he went to God that gave him destiny from heaven.
Ọlọ́run yí àyànmọ́ búburú padà sí rere.
God now changed that bad destiny to good.
Gbogbo ìpinnu òdì lórí ògo àti àyànmọ́.
Every confirmation of devil concerning your glory.
Ọ̀run yí padà lónìí.
Àmín Jésù.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Àmín Jésù.
Amen.
Àdúrà wa yóò sì gbà.
Àmín.
Àdúrà wa yóò gbà.
Amen.
Ṣé ẹ rí àdúrà tí Jábèsì gbà?
That prayer Jabez rendered,
Márùn ni.
There were five.
Márùn ló gbà o. A ó kọrin, a ó sì bóyá yọ ká àbí méjìlá gbà bẹ́ẹ̀ tó yàtọ̀.
We are going to sing and we are going to pray.
Ó ní Jábèsì ké pe Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́.
And he called unto God of Israel, saying, "Oh, thou would have blessed me indeed.
That is number one prayer. Ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́.
First one. You would have blessed me indeed
Ìkejì, kí ó sì sọ agbègbè mi di ńlá.
and enlarge my coast."
Àápa méjèèjì yẹn pọ̀ sẹ́yọ.
We are going to join that too.
Àdúrà márùn ló gbà.
He rendered five prayer requests.
Bíbélì wípé Ọlọ́run sì mú ohun gbogbo tó béèrè.
The Bible says, and God granted him that he requested for.
Sẹ́yìn náà ó béèrè láàárọ̀ yìí.
Are you going to ask?
Lọ́jọ́ tí mo ń bọ̀ wá sáyé mi ò bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ogún. Praise the Lord.
Hallelujah.
Lọ́jọ́ tí èmi ń bọ̀ wá sáyé mi ò bọ́ Ọlọ́run sọ yẹ̀yà.
The day I was coming to the world, I didn't talk to God about
Ìyà tí mo jẹ́ tó o, ẹ wá ṣẹ́gun fún mi.
That suffering is enough.
Ẹ jáde dìde dúró lórí ẹsẹ̀ wa.
Let's rise up on our feet.
Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Kì í ṣe rere. Ọlọ́run ayérayé.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fi ṣe rere.
Ó fàyè gbà Jábèsì, ó mú lóró láàfin. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Kì í ṣe rere. Ọlọ́run ẹ̀mí mímọ́ o.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fi ṣe
Ó fàyè gbà Dáfídì, ó mú kúrò lágége. Lọ sáàfin. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Kì í ṣe rere. Ọlọ́run ẹ̀mí mímọ́ o.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o.
Ó sọ̀rọ̀.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Kì í ṣe rere.
Ìgbà Ẹ́sítérì ó dáyàbá láàfin. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Kì í ṣe rere. Ọlọ́run ẹ̀mí mímọ́ o.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Kì í ṣe rere.
Ó fàyè gbà Dáfídì, ó mú kúrò lágége. Ó mú lọ sáàfin. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Kì í ṣe rere. Ọlọ́run ẹ̀mí mímọ́ o.
Fàyè gbà mí, Ọlọ́run mi fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi Gbà mí o, kí n ṣe rere.
Ó fàyè gba Ẹ́sítérì, ó dáyàbá láàfin. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o, kì í ṣe rere.
Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o. Fàyè gbà mí, Ọlọ́run mi, fàyè gbà mí o, kí n ṣe rere.
A ó gbọ́ orúkọ Jésù bí ẹni tó mọ̀ tó mọ̀ rẹ̀.
You call the name of Jesus as a child that knows the meaning.
Bíbélì wípé Jábésì ké Ọlọ́run Ísírẹ́lì wípé, ìwọ ìbá jẹ́ bùkún mi ní tòótọ́,
Then Jabez called on the God of Israel. God would have blessed me indeed and enlarged my coast.
Ó sì sọ agbègbè mi di ńlá. Ọlọ́run sì mú gbogbo tí ó béèrè sí.
And God granted him God name of Jesus.
Wàá gbórúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Olúwa, ìbùkún tí ó sọ agbègbè mi di ńlá.
God, the blessing that will enlarge my coast.
Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi.
Father, give it unto me.
Olúwa, yọ̀ǹda fún mi.
Father, give it unto me.
Ẹgbẹ́ ọ̀tọ̀ ni kéèyàn ó ní ìbùkún.
It's another thing to be blessed.
Ọ̀tọ̀ ni kí agbègbè yẹn ó di ńlá.
It's another thing to be enlarged.
Ohun tí mò ń sọ láàárọ̀ yẹn, jẹ́ kó yé wa.
You understand what I'm telling you this morning?
Àwọn ìbùkún wọn kan wà tó jẹ́ pé téèyàn bá ní, onìkan ní ọmọ dá lò.
There's some blessing that when you have it, you use it by yourself.
Àwọn ọmọ tó bí ó sì máa jìyà.
And your children will be suffering.
Agbègbè rẹ̀ ò tí ì di ńlá nìyẹn sá.
God has not enlarged his coast.
Àwọn kan ní ìbùkún, àwọn tó wà ládùúgbò wọn gbádùn wọn.
Some people are blessed, but people around them are not enjoying them.
Torí agbègbè rẹ̀ ò tí ì di ńlá ni sà.
Because they are,
Olúwa, ìbùkún tí ó sọ agbègbè mi di ńlá.
Lord, the blessing that will enlarge my coast.
Olúwa, yọ̀ǹda fún mi lónìí.
Father, give it unto me.
Yọ̀ǹda fún mi, ó gbàdúrà bẹ́ẹ̀.
Prayer in the name of Jesus. In the mighty name of Jesus.
Agbègbè mi di ńlá. Olúwa, yọ̀ǹda fún mi. Olúwa, yọ̀ǹda fún mi. Olúwa, yọ̀ǹda fún mi. Olúwa, yọ̀ǹda fún mi. Ìbùkún tí ó sọ agbègbè mi di ńlá lórúkọ Jésù. Olúwa, yọ̀ǹda fún mi o. Olúwa, yọ̀ǹda fún mi. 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 Olúwa, yọ̀ǹda fún mi lórúkọ Jésù. Olúwa, yọ̀ǹda fún mi. Olúwa, yọ̀ǹda fún mi. Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi. Ìbùkún tí ó sọ agbègbè mi di ńlá lórúkọ Jésù. Ẹ béèrè, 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 ẹ béèrè. Olúwa, yọ̀ǹda fún mi, yọ̀ǹda fún mi. Gbàdúrà Jésù Olúwa wa.
Amen.
Má gbàgbé n tó béèrè o.
Don't forget what you ask.
Ìkìlọ̀ rèé.
Warning.
Ìbùkún yẹn ń bọ̀.
That blessing is coming.
Ọ̀run sọ fún mi pé òun ti sáyìn rẹ̀.
Amen.
Yóò dé.
It will come.
Wàá rí lò.
Amen.
Àjẹǹjẹ tán ni ó jẹ.
Amen.
Ọmọ rẹ̀ ó rí lò.
Amen.
Ṣùgbọ́n má kanra.
Don't be privileged.
Má jẹ́ oníkanra.
Don't be privileged.
Má jẹ́ oníkanra.
Don't be privileged.
Hallelujah dáadáa.
Hallelujah.
Àwọn ìbùkún kan wà téèyàn bá ní, kò ní kanra.
There are some blessings when you have them, you will not be privileged.
Ẹni tó mọ̀ rí, ẹni tí ò mọ̀ rí ni ó jẹ́ nínú ẹ̀.
Even people that you know and don't know, they will enjoy out of it.
Ọlọ́run sọ wá lórísun ìbùkún fún wa.
Amen.
Àdúrà kejì rèé.
The second one,
Ó jẹ́ àdúrà kẹta Jábésì.
that is the third prayer of Jabez.
Ó ní kí ọwọ́ rere rẹ kí ó sì wà pẹ̀lú mi.
And that thy hand might be with me.
Kí ọwọ́ rere rẹ kí ó sì wà pẹ̀lú mi.
And that thy hand shall be with me.
Ẹ porúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
All the name of Jesus.
Ọwọ́ rere Ọlọ́run o.
The merciful hand of God
Dàpọ̀ mọ́ ayé mi.
come into my life.
Kí àyànmọ́ mi gba ìdédìde àti ìtẹ̀síwájú.
So that my destiny can be in the name of Jesus.
Ẹ gbàdúrà. Ọlọ́run ẹ̀mí mímọ́ wò. Ọwọ́ rere Ọlọ́run darapọ̀ mọ́ ayé mi, darapọ̀ mọ́ ayé mi fún ìgbédìde àyànmọ́ ògo mi, darapọ̀ mọ́ ayé mi fún ìtẹ̀síwájú àyànmọ́ ògo mi. Ọwọ́ rere Ọlọ́run darapọ̀ mọ́ ayé mi fún ìgbédìde àyànmọ́ mi, fún ìgbédìde ògo ìtẹ̀síwájú mi lórúkọ Jésù. Ọwọ́ rere Ọlọ́run o, darapọ̀ mọ́ àyànmọ́ mi, darapọ̀ mọ́ àyànmọ́ mi, darapọ̀ mọ́ àyànmọ́ mi, darapọ̀ mọ́ àyànmọ́ mi, darapọ̀ mọ́ àyànmọ́ mi. Gbàdúrà Jésù Olúwa wa.
Amen.
Bàbá, ní orúkọ Jésù.
Amen.
Ní orúkọ Jésù.
Amen.
Ọlọ́run ayérayé, gba ọpẹ́ wa.
Amen.
Ọlọ́run, gba ìyìn wa.
Amen.
Gbogbo àmì ìnira tó farahàn tó mú kí ọ̀rọ̀ òdì ó jáde lọ́jọ́ tèmi àti ẹ̀yin ń bọ̀ wá sáyé, èyí tó dènà ògo àyànmọ́ wa lónìí, Ọlọ́run ọ̀rọ̀ yá pa wọ́n rẹ́.
Àmín Jésù.
A ti pè, Ọlọ́run pa wọ́n rẹ́.
Àmín.
Ìbùkún tí ó sọ agbègbè wa nílá, Olúwa yọ̀ǹda fún wa.
Àmín Jésù.
Yọ̀ǹda fún wa.
Àmín.
Yọ̀ǹda fún wa.
Àmín.
Yọ̀ǹda fún wa.
Àmín.
Àwọn ọmọ wa kí wọ́n máa ṣe rere lójú ẹ̀mí wa.
Àmín. Àmín. Àmín.
Àwọn ọmọ wa kí wọ́n máa ṣe ńlá lójú ẹ̀mí wa.
Àmín. Àmín.
Yọ̀ǹda fún wa.
Àmín.
Sọ wá di ńlá.
Àmín.
Sọ wá di ńlá.
Àmín.
Ọwọ́ rere Ọlọ́run. Èyí tí mú kí ayé ènìyàn gba ìgbédìde. Èyí tí mú kí ògo àyànmọ́ ènìyàn gba ìgbédìde. Èyí tí mú kí ògo àyànmọ́ kúrò láàgéjù Kó jáde sí gbangba àṣẹrẹ lónìí, Olúwa dá lọ́wọ́.
Àmín Jésù.
Darapọ̀ máa yé wa.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Oṣù 9 la gbé nínú pẹ̀lú ibi nínú ìyá wa. Ọlọ́run tó yà wá ya ibi méjì àárí ibi mọ́ o.
Àmín Jésù.
O ò ní rí ibi lórí ọmọ rẹ.
Àmín.
Ó ní àti kí o má jẹ́ kí èmi ó rí ibi ló ò ní rí ibi lórí ọmọ.
Àmín Jésù.
Ìránṣẹ́ bí ò ní jẹ́nu ayé rẹ.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ọlọ́run gbọ́ àdúrà.
Àmín.
Ilẹ̀kùn ìbànújẹ́ Ọlọ́run tì í pa.
Àmín Jésù.
Ilẹ̀kùn orí ayọ̀ Ọlọ́run ṣe fún yín báyìí.
Àmín.
Ẹ lọ́ọ́ ṣe rere.
Àmín.
Àdúrà yín gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Àmín.
Ohun rere tí ó mú àkọsílẹ̀ rere fún ọjọ́ òní wá, ọ̀run yọ̀ǹda fún ọ.
Àmín Jésù.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù.
You remain blessed in Jesus' name.
Amen.